TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ǹjẹ́ mo kí gbogbo ojú tó ń wò mí jákèjádò àgbáńlá ayé. Mo kí lọ́kùnrin, mo kí lóbìnrin, mo kí lọ́mọdé àtàgbàlagbà. Ǹjẹ́ ẹ káàbọ̀ o sórí ètò wa, ètò yín, ètò ọ̀rọ̀ tó ń lọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀, lórí ìkànnì BGI TV, àwo ò ní bá wọn ṣèèrà tí ò lọ́mọ nú. Bẹ́ẹ̀ sì ni ìkànnì yìí, ibẹ̀ la ti ń mú àwọn ètò wá fún yín lọ́tùn-lọ́tùn, níbi tá a ti mọ́ wo àwọn ètò tá a fi kọ́gbọ́n, ètò tó ń pe àwọn ìjọba wa ṣàkíyèsí lórí gbogbo àwọn àtúnṣe tó yẹ kí wọ́n ṣe láwùjọ wa. Bẹ́ẹ̀ sì ni ètò ọ̀rọ̀ tó ń lọ, òun ni ètò tó ń fún wa ní ìṣítí, èyí ń gbogbo àwa tá à ń wo ètò náà láti jẹ́ ká mọ̀ bí nǹkan ṣe ń lọ láyìíká àti ní agbègbè wa. Ǹjẹ́ mo kí wa kú kalẹ̀ lẹ́ẹ̀kan sí i. Bó bá wá ṣe pé ibi tẹ́yìn ti ń wò wá lọ́hùn, òwúrọ̀ lẹ́wà, ǹjẹ́ ẹ káàárọ̀ o. Bó bá sì ṣọwọ́ ọ̀sán ni, mo lẹ́ ẹ káàsán. Bó bá wá ṣọwọ́ alálẹ́ lẹ́lẹ́wà, bẹ́ẹ̀ ni ẹ káalẹ́ là ń kí yín o. Mo tún wá ń fi àkókò yìí kí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé a kú ìfojúsọ́nà lórí ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà yìí. Mo ṣe é ládùúrà wípé Elédùà yóò bá wa ṣe àtúnṣe, yóò sì bá wa pẹ̀tù sí gbogbo àwọn tó ṣe wípé èrò ibi ni wọ́n ní lọ́kàn láti yí ọkàn wọn padà. Àdúrà mi ni wípé wọn ò ní fi ẹ̀jẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa bọ orílẹ̀-èdè yìí o. Orúkọ mi ò yí padà, Ọlálékan Ìgè, àrólé bàbá gbàgede ìmọ̀ ló ń kí yín kú kalẹ̀ sórí ètò kan náà, ọ̀rọ̀ tó ń lọ. Ǹjẹ́ ẹ̀yin èèyàn wa, ẹ̀yin olólùfẹ́ wa, mo tún wá ń fi àkókò yìí rọ̀ yín wípé ẹ kú ìfojúsọ́nà lórí ìkànnì kan tó ń bọ̀ lójú ọ̀nà lọ́wọ́lọ́wọ́ tá a ṣe ìkómọ rẹ̀ jáde láìpẹ́. Ìkànnì BGI Current TV ni ìkànnì tí ó mọ̀ mú àwọn ètò wá fún yín lédè Gẹ̀ẹ́sì àtèdè abínibí wa. Bẹ́ẹ̀ sì ni lórí ìkànnì yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ètò lẹ́mọ̀ọ́ bá pàdé, èyí tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ òṣèlú, tó ní í ṣe pẹ̀lú ètò ìṣèjọba, èyí tó ní í ṣe pẹ̀lú ìṣúwóná àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tí ó mọ̀ jẹ́ ká máa mọ ohun tó ń ṣẹlẹ̀ láyìíká àti lágbègbè wa. Mo tún wá rọ̀ yín kẹ́ ẹ mọ́ bá wa buwọ́lu ṣánẹ́ ìkànnì BGI TV. Bó bá sì ṣe pé ìgbà àkọ́kọ́ tẹ̀yin ó mọ̀ wò wá nì, ẹ wá ń wò pé orí ìkànnì wo lẹ ti lè bá wa pàdé. Ǹjẹ́ bó bá ṣe pé lórí YouTube lẹ lérò wípé yóò rọrùn fún yín láti rí wa wò, ẹ lè rí wa wò lórí Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣàn. Bó bá sì ṣe pé lórí Facebook lẹ́yìn wà, ẹ ṣáà ti kàn sí wa lórí Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Bó bá wá ṣe pé lórí Instagram, lẹ́yìn tí fẹ́ mọ́ wò wá, ẹ lè rí wa wò lórí gbàgede ìmọ̀ _22. Ẹ ṣeun, ẹ kú kàlẹ̀ lẹ́ẹ̀kan sí i. Mo wá ṣe é ládùúà wípé ojú tẹ́ ẹ fi ń wò wá kò ní í fọ́, bẹ́ẹ̀ sì létí tẹ́ ẹ fi ń gbọ́ wa ò ní í di. Ǹjẹ́ kí la mú wá fún wa lórí ètò ọ̀rọ̀ tó ń lọ lónìí? Ohun tí mo kọ́kọ́ fẹ́ pàkíyèsí wa sí lọ́sàn-án yìí, òun ni wípé ó ṣe pàtàkì ká jọ sọ àsọyépọ̀ lórí àwọn kùdìẹ̀kudiẹ kan tó ń farahàn láwùjọ wa tó sì yá mójútó. Ṣùgbọ́n béèrè kan tí kọ́kọ́ béèrè ni wípé ǹjẹ́ bó bá ṣe wípé báwọn bàbá wa láyé ìgbà kan bí wọ́n ti ṣe é nìyí, ǹjẹ́ báwùjọ ó ṣe dà lónìí ló dà yìí? A rí wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń ṣẹlẹ̀ láwùjọ wa lóde òní tí ò yẹ, bẹ́ẹ̀ sì ni kò sì bójúmu rárá. Ẹ jẹ́ n mú un báyìí. Tá a bá ń sọ ní ayé ìgbà kan, a máa ń sọ nǹkan kan wípé àwọn ẹnìkan láwùjọ wọ́n jẹ́ ẹni àwòkọ́ṣe. Ihun tó bá sì lè mú wa ká lè pèèyàn ní ẹni àwòkọ́ṣe, ó ti ní àwọn nǹkan kan àmúyẹ kan tá a rí ní ara Olúwa rẹ̀ ká tó lè sọ wípé irú ẹni báyìí àwòkọ́ṣe ló yẹ kó jẹ́ fáwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn wá. Tá a bá ní ká mọ̀ wo àpẹẹrẹ, a rí wípé bàbá wa òǹkọ̀wé nì Wọlé Ṣóyínká, a lè tọ́ka sí wọn gẹ́gẹ́ bí ẹni àwòkọ́ṣe láwùjọ. Bá a bá wo agbẹjọ́rò àgbà nì bàbá wa Fẹ́mi Fálànà, a lè rí wọn gẹ́gẹ́ bí ẹni àwòkọ́ṣe láwùjọ wa torí wípé a ti rí àwọn àmúyẹ kan lára wọn tó ṣe wípé àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn wá, ó ṣeé ṣe lọ́kàn wọn kí wọ́n pinnu wípé ah, tírú ẹni báyìí bá lè ṣàṣeyọrí nínú iṣẹ́ tí wọ́n dáwọ́ wọlé pẹ̀lú gbogbo bí wọ́n ti ń ṣe láwùjọ yìí, a jẹ́ pé irú ẹni bẹ́ẹ̀ ẹni àwòkọ́ṣe ni. Ṣùgbọ́n lọ́pọ̀ ìgbà míì tá a bá ń sọ nípa kéèyàn jẹ́ ẹni àwòkọ́ṣe láwùjọ, kò dìgbà téèyàn bá tó di ààrẹ orílẹ̀-èdè tàbí kéèyàn tó di gómìnà ìpínlẹ̀ kan. Ẹni àwòkọ́ṣe ó lè jẹ́ ẹni tí wọ́n fi sí ipò adarí nílé iṣẹ́ ibi téèyàn wà. Tá a bá ní ká wo iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, káwọn olùkọ́ tó lè fi ọmọ lé ẹ̀kọ́, kí wọ́n tó lè fi sí ipò táwọn eléèbó a máa pè ní senior prefect, ó ti ní àwọn àmúyẹ kọ̀ọ̀kan tí wọ́n ti rí lára ọmọ náà. Tá a bá wá ń sọ nípa àwòkọ́ṣe, ó lè jẹ́ wípé lára àwọn òṣèré tíátà lórí amóhùnmáwòrán wa láti rẹ́nìkan tá a rí wípé àwọn àmúyẹ kan ń bẹ nípa ẹni náà tó ya ẹni náà sọ́tọ̀, irú ẹni bẹ́ẹ̀ ó lè jẹ́ àwòkọ́ṣe wa. Tá a bá ń sọ nípa àwọn òṣèré, irú èèyàn bíi bàbá wa Olú Jacobs, àwòkọ́ṣe ni wọ́n jẹ́ fáwọn kan. Bá a bá sì wo bàbá wa Antar ọmọ Ọláníyan, àwòkọ́ṣe làwọn náà jẹ́. Tá a bá ń sọ nípa àwọn ìyá wa bíi ìyá Rainbow àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwòkọ́ṣe ni gbogbo wọn jẹ́. Tá a bá wá ní a ṣe sà, ẹja wá bira wa léèrè. Tá a bá ní ká lọ nípa títò orin, a rí wípé gbogbo orin táwọn olórin wa kan ti kọ sẹ́yìn ó ní í ṣe pẹ̀lú gbogbo ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa lóde òní.
Fún bí àpẹẹrẹ, tá a bá ní ká wo orin kan tí bàbá Ọláìyá kọ ní ọdún 1983, láyé ìgbà Ọlọ́run, wọ́n kọrin wípé ìlú le o, kò sówó lóde, ọkùnrin ń kígbe, obìnrin ń kígbe, kálukú ló ń kígbe owó. Ó ní tó bí orin un, nítorí pé lákòókò ìgbà náà káwùjọ lè dá, àti wípé tá a bá gbàgbé, olórí orílẹ̀-èdè tá a nígbà náà, òun náà lẹni tó wà ńbẹ̀ lákòókò yìí. Ṣùgbọ́n bí tá à ń lọ kọ́ ọ́n, ohun tí mo fẹ́ ká mú jáde nínú ọ̀rọ̀ tí mò ń sọ lónìí tá a fi dẹnu lé ọ̀rọ̀ àwòkọ́ṣe ni wípé gbogbo àwọn tá à ń rí láyé òde òní, mélòó nínú wọn la lè fọwọ́ sọ̀yà wípé irú ẹni báyìí ló yẹ á mú gẹ́gẹ́ bí ẹni àwòkọ́ṣe wa? Nígbà tá a bá ń bá ìwà ìbàjẹ́ lọ́wọ́ àwọn ẹni tó ṣe wípé wọ́n jẹ́ èèyàn pàtàkì láwùjọ, kí la ti pèrú eléyìí? Ohun tó dá mi lójú ni wípé gbogbo ẹni tó jẹ́ wípé bóyá bíi òṣèré tíátà ni, níwọ̀n ìgbà táwọn èèyàn bá ti ń wò ó lórí amóhùnmáwòrán, torí wípé kódà eré orí ìtàgé tẹ̀ ń ṣe tẹ́ ẹ fẹ́ káwọn ènìyàn ó kẹ́kọ̀ọ́ ńbẹ̀, ó ṣe pàtàkì wípé kí ìwà tiyín gan fúnra ara yín kó mọ wàásù ọ̀rọ̀ rere fáwọn olùwòran yín. Nǹkan kan ló ṣẹlẹ̀ nínú oṣù tá a wà yìí, lọ́jọ́ kìíní oṣù kejì ọdún yìí. Àpèjẹ kan ló wáyé lágbègbè kan ní òpópónà Awólọ́wọ̀ nílùú Ìkòyí tí í ṣèlú Èkó. Bẹ́ẹ̀ sì ni níbi àpéjọ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn eléré tíátà ni wọ́n wà níbẹ̀ tí wọ́n lọ ṣe àjọyọ̀ níbi àpèjẹ tá à ń wí. Ṣùgbọ́n kan lára àwọn òǹṣèré tíátà yìí tó jẹ́ ọmọ 31 years old, orúkọ rẹ̀ a máa jẹ́ Olúwadára sí mi Ọmọ́sẹ́yìn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ wípé rògbòdìyàn tó ń lọ lọ́wọ́ ní orílẹ̀-èdè wa báyìí, òun lọ̀rọ̀ wípé wọ́n pààrọ̀ owó, wọn ò pààrọ̀ owó. Bẹ́ẹ̀ sì ni owó tí wọ́n ní wọ́n ń pààrọ̀ yìí kò tí ì débi wípé yóò délé dóko. Ṣùgbọ́n kéèyàn wá jẹ́ níyàn pàtàkì tó tún wá rí àǹfààní wípé ọwọ́ rẹ̀ tètè bá owó tó fẹ́ ná. Níbi àpéjọ yìí tí wọ́n ti ń ṣènáwó yìí, nígbà tí ó fi tákòókò táwọn èèyàn ó dìde tí wọ́n mọ̀ ọ́ jó, arábìnrin tá a pè ní Olúwadára sí mi Ọmọ́sẹ́yìn yìí ló bá di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní náwó tuntun tí ò tí ì délé dóko yìí. Kò séèwọ̀ nínú pé kí wọ́n náwó, bẹ́ẹ̀ sì ni pé kò séèwọ̀ nínú wípé kí wọ́n pàpèjọ, kí wọ́n pàpèjẹ. Ṣùgbọ́n ohun tó yani lẹ́nu ni wípé lákòókò bí wọ́n ti ń náwó yìí, owó tó jówó tuntun tó ṣẹ̀ṣẹ̀ jáde, bẹ́ẹ̀ ni wọ́n ń dúró sórí rẹ̀, wọ́n ń ná, wọ́n ń ṣe gbogbo ẹ̀, wọ́n ń jó lórí owó. Fọ́nrán ìnáwó tí wọ́n ṣe yìí, òun ló tàn kálẹ̀ káàkiri kó tó wá di wípé fọ́nrán náà ó kan àwọn agbófinró lára.
Bẹ́ẹ̀ sì ni gẹ́gẹ́ bá a ti mọ̀ wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ní àwọn ẹ̀ka kan tó ṣe wípé iṣẹ́ tiwọn ni láti ṣèwádìí àwọn nǹkan kan lórí ká má bàa ṣe kíni, ká má bàa fi ọwọ́ yẹpẹrẹ tàbí ká má bàa ṣe owó wa níṣekúṣe. Ṣùgbọ́n ohun tí wọ́n rí nínú fọ́nrán yìí, ó jẹ́ n tó kù díẹ̀ káàtó. Ni wọ́n bá fọwọ́ òfin wọ́n fi gbé arábìnrin Olúwadáraṣími Ọmọ́sẹ́yìn. Olúwadáraṣími Ọmọ́sẹ́yìn, ẹni àwòkọ́ṣe ńlọ jẹ́ láwùjọ, ṣùgbọ́n kí ló fẹ́ káwọn olólùfẹ́ rẹ tó mọ̀ ń wò ọ́ lórí eré amóhùnmáwòrán? Kí ni ẹ̀kọ́ tẹ́ ẹ fẹ́ kí wọ́n kọ́ nínú fọ́nrán ibi ìnáwó tẹ́ ẹ ṣe pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń ṣòwò orílẹ̀-èdè Nàìjíríà? Tá a bá rìnrìn àjò káàkiri àgbáyé, ǹjẹ́ gbogbo bá a ti ń ṣe ni wọ́n ń ṣe owó orílẹ̀-èdè míì bẹ́ẹ̀ nílùú wọn lọ́hùn? Èyí tó túmọ̀ sí pé ó ṣe pàtàkì kẹ́ ẹ jẹ́ ká ṣàpọ́nlé ohun tiwa. Tẹ́nítẹ́ní tèkítà ń tààtàn ń làwọn bàbá wa máa ń wí. Nígbà tí wọ́n gbé arábìnrin, eré ni àwàdà ni, tó tiẹ̀ tún wá jẹ́ ní àwòkọ́ṣe láwùjọ, ẹni pàtàkì, wọ́n bá gbé ọ̀rọ̀ rẹ̀ lọ sí ilé ẹjọ́. Ìgbà tí ó di on the 28 nínú oṣù ọdún tá a wà yìí, nílé ẹjọ́ bá mọ̀ dá lẹ́bi o wípé ohun tó ṣe yìí, ẹ̀sùn kínní táwọn kọ́kọ́ fi kàn án ni wípé nínú fọ́nrán táwọn wò, àwọn rí bí wọ́n ṣe ń náwó Nàìjíríà, wípé wọn ò ná nínà àpọ́nlé. Wọ́n ní kò séèwọ̀ nínú wípé ẹ ṣènáwó, ẹ náwó ń bẹ̀. Ṣùgbọ́n èsì tóun fún wọn ni wípé gbogbo owó tí wọ́n ná níbi ìnáwó yìí, àwọn èèyàn ni wọ́n fóun, wọ́n sì ná fóun ni. Ṣùgbọ́n ẹ̀sùn kejì wá ni wípé ìṣọwọ́ ìnáwó yìí kò bá òfin mu, torí wípé bí wọ́n ṣe ń náwó làwọn èèyàn ń gún mọ́lẹ̀, náà ń gorí owó mọ́lẹ̀, náà ń tẹ̀ mọ́lẹ̀, náà ń jósìn jósàn tó ń ṣe gbogbo rẹ̀. Ohun kan tí mo kàn fẹ́ kẹ́ ẹ jẹ́ ká wò nínú tó ṣẹlẹ̀ sí arábìnrin Olúwadáraṣími Ọmọ́sẹ́yìn, ẹ mọ̀jà gbàgbé òwe àwọn bàbá wa kan tó wí pé ìdálù níṣèlú, eégún ní gbowó òde lọ́ṣogbo, ènìyàn nísìnyí gba tòde Ìbàdàn. Èyí tó túmọ̀ sí wípé ohun tí òfin ìlú wa bá sọ, ẹ já faramọ́, ẹ mọ̀jà dẹ́jà, ẹ mọ̀jà ṣe ohun tí ó lòdì sófin, kọ́wọ́ òfin mọ̀ bá a gbé wa. Títí di àkókò tá à ń wí yìí, ilé ẹjọ́ ti ní kí wọ́n rèé fi arábìnrin Olúwadáraṣími Ọmọ́sẹ́yìn pamọ́ ná títí dìgbà míì tí ilé ẹjọ́ ò tó wá mẹ́nuba ọ̀rọ̀ rẹ̀. Ẹ̀yin èèyàn wa, Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ já mọ́ fi àpẹẹrẹ rere tí ò ní bà á lóko jẹ́, ẹ já mọ́ fi lẹ̀, torí pé gbogbo ohun tá à ń ṣe làwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn ni wọ́n ń wò. Àpẹẹrẹ rere ni ẹ já mọ́ fi lélẹ̀. Tá a bá pe gbogbo àwọn ọmọ jọ láyè ìsìn wípé ǹjẹ́ ta ló rí gẹ́gẹ́ bí àwòkọ́ṣe rẹ, yóò ṣòro fọ́mọ míì kó tó lè sọ̀rọ̀, torí táwùjọ wa ti wá dà ní ìsìn. Torí náà, ẹ já ṣọ́ra ṣe, ẹ já ṣohun gbogbo létòlétò, níwọ̀n níwọ̀n, ká mọ́ bá a ṣe kíni, ká mọ́ bá a kàbùkù, ká mọ́ bá a dẹni ẹ̀tẹ́, ká mọ́ bá a dẹni àbùkù, torí wípé ẹni bá ṣe tí òye ó ṣe, òfin ó gbé, torí pé kò sẹ́ni tó kọjá òfin. Ǹjẹ́ ohun tá a rí sọ̀rọ̀ òǹṣèré nì Olúwadára sí mi Ọmọṣẹ́yìnmí ń wo, àwọn adájọ́ ti ní kí wọ́n rèé fi pamọ́ ná títí dìgbà míì tí wọ́n mọ mẹ́nu bọ̀rọ̀ rẹ̀. Ǹjẹ́ èyí tí ń tún fẹ́ sọ tí ó sì kejì rẹ̀, torí wípé wọ́n sọ wípé ohun tó bá jọun ní ká mọ́ fi wéhun, èpo ẹ̀pà rèé ọjọ́ pósí ẹ̀ lérí. Tá a bá ń sọ̀rọ̀ nípa ìwà bàjẹ́ láwùjọ wa, ó ti wá di àlàbọ̀rùn báyìí débi wípé àwọn èèyàn ò kà á sí nǹkan tí ò dá mọ́, tí ò sì yóò rí bẹ́ẹ̀. Bá a bá tiẹ̀ wá ń sọ wípé ó dáa o, torí wípé ọ̀làjú ọ̀làjú, a gbọ́dọ̀ torí ọ̀làjú ká bayé jẹ́. Àbẹ́ ẹ̀gbọ́n tó wí àwọn bàbá wa wí ni wọ́n ní àìbọ̀wọ̀fágbà ní òjá yóò gùn. Ọ̀làjú ti fẹ́ ṣayé dìdàkudà. Ọ̀làjú ni wọ́n ń pariwo táwọn ọmọ kéékèèké ò ṣe lè bọ̀wọ̀ fágbàlagbà mọ́. Ọ̀làjú ló ń mú kọ́mọdé ó mọ́ kánjú owó. Ọ̀làjú ló ń mú káwọn ọmọbìnrin wa kí wọ́n mọ̀ wọ̀wọ̀kuwọ̀. Ọ̀làjú ló ń mú kí àwọn ènìyàn kí wọ́n mọ̀ fi gọ̀gọ̀ fa tọ́wọ́ wọn ò tó. Ọ̀rọ̀ tó ń lọ tí mo fẹ́ mẹ́nubà yìí, ń mẹ́nubà torí wípé òní jẹ́ ọjọ́ àyájọ́ olólùfẹ́ tá a sì gbọ́dọ̀ ṣọ́ra ṣe. Lọ́pọ̀ ìgbà míì táwọn ọmọ wa bá ti kàwé, tí wọ́n ti parí ẹ̀kọ́ wọn nílé ẹ̀kọ́ gíga, bó bá tó àkókò láti wáṣẹ́, kódà àkókò tọmọ mi ń bẹ nílé ẹ̀kọ́ lọ́wọ́, ẹnu òbí rẹ̀ ò ká mọ́. Ṣé ẹ mọ̀ pé bọ́mọ mi bá ti wọlé ẹ̀kọ́ gíga, ìgbé ayé míì ni ó mọ̀ gbé yàtọ̀ sí ìgbé ayé tó ń gbé nílé lójú àwọn òbí. Ṣùgbọ́n gbogbo àwọn ètekéte yìí ló ní ìpalára, ló sì ní ewu tó rọ̀ mọ́. Ìdí nìyí tá a ṣe gbọ́dọ̀ ṣọ́ra wa. Arábìnrin kan ńlọ́mọ̀ wáṣẹ́ lọ sílé iṣẹ́ kan, ṣùgbọ́n torí wípé ọ̀làjú, gẹ́gẹ́ bí mo ti wí, yàtọ̀ sí pé ọmọ kàwé, ó kẹ́kọ̀ọ́ gboyè, Bọ́lọ́run ṣe dá wa, gbogbo wa la rẹwà, ṣùgbọ́n ohun tó ṣe pàtàkì jù ni wípé àwọn bàbá wa náà ni wọ́n sọ, wọ́n ní ìrínisí òun ni ìṣenilọ́jọ̀. Wọ́n á sì tún mọ̀ pòwe wípé bọ́ ọ bá ta aráalé rẹ lọ́pọ̀, o ò lè rí rà lọ́wọ́n. Tá a bá tú òwe ń palẹ̀, ẹ̀ka rẹ̀ ó tàn sí oríṣiríṣi ọ̀nà. Bọ́ ọ bá tara rẹ lọ́pọ̀, kódà o ò lè ríra rẹ rà lọ́wọ́n. Kí ló wáá dé táwọn ọmọ wa wá ń wọ aṣọ èṣù bèlèké? Lọ́pọ̀ ọ̀gbà, gbogbo ẹ̀sùn tí wọ́n ń mú lọ ilé ẹjọ́ táwọn agbófinró tí wọ́n ń bá wa wá ẹ̀tù sí lórílẹ̀‐èdè wa lónìí, ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ẹ̀sùn ìfipábánilòpọ̀ kò ṣeé kà. Ṣùgbọ́n gbà míì wà tó ṣe pé báwa tìkára wa tá a bá sowó agbéjẹ́mọ́wọ́, tá a bá ṣe ń tó yẹ á ṣe, tá a ṣe ń tó lòdì sófin, tá a sì ṣe ń tí ó bí Elédùà nínú, ṣé bóun ló ṣẹ̀dá wa? Ẹja múra bó ti tọ́ bó ti yẹ, ká lè jẹ́ ní ìtẹ́wọ́gbà, ká lè jẹ́ ní ẹ̀yẹ láwùjọ. Ẹ mọ̀jà wọ̀wọ̀kuwọ̀ torí ń tá a fẹ́ gbà. Ibi tó ń lọ tó wọ aṣọ tí ò bo ara rẹ, ńgbà ọba débẹ̀, ojú wo ni wọ́n fi wọ̀ ọ́ ná? Àbẹ́ tó ń lọ bá, èrò wo ló rò pé yóò wà lọ́kàn rẹ̀? Ìfẹ́ ká dókè lọ́hùn, ká lọ wo ọmọbìnrin kan tó wáṣẹ́ lọ síbì kan, ká wá wo ohun tó bá pàdé. Ẹ jẹ́ ń dókè lọ́hùn náà, mò ń bọ̀.
Ló bá dé níbi ká ṣètò ìwé ìrìnnà láìsí kọ́nu ńkọ́. Ọ̀gá ni Fox Excellence Able Travels and Tour Limited. Ṣé wọ́n ní ẹṣin tó ṣíwájú ló gba fe? Ká ṣètò ìwé ìrìnnà lọ sílùú Mecca òun Jerusalem. Ṣètò iléègbé lókè òkun. Iṣẹ́ kíkọ́, kíkẹ́kọ̀ọ́ lókè òkun. Pàápàá ètò fún wíwọlé sílé ẹ̀kọ́ American University Mauritius. Fún diploma 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. Tó o sì lè lò láti parí ẹ̀kọ́ rẹ ní USA, UK, Malta, Philippines, Italy. Níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ wọ̀nyí wà. Fox Excellence Able Travels and Tour Limited ló ń bá ní ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ tó ń rí sí ìrìn àjò ojú òfurufú. Wọ́n sì ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kọ́kọ́. Kàn sí wọn lónìí lólú iléeṣẹ́ wọn tó wà ní nọ́mbà Ṣókẹ́ni Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State.
23B
Ẹ tún lè kàn sí wọn ní www.excellencetravels.com.ph tàbí kẹ́ ẹ pè wọ́n lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn. Philippines +639 693 550 167, Mauritius +230 584 620 96. Ẹ sì lè kàn sí wọn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ti Nàìjíríà +234 905 505 2472. Fox Excellence Evans Travels and Tours. Àràbà ní bàbá, ẹni abálábà ní bàbá.
Madam, I am losing my patience.
I'm a good marketer.
You are a good marketer.
Good marketer, yes.
Wait, you dey market kpekus?
No, sir.
Let me record this thing so that the whole world will see. Because I have to record it so that people like Tunde Ednut will post it. Gistlover will post it. Instablog will post it. So that they will know I am doing the right thing because I'm not a stupid man. Eh? Madam, what did you say you came for?
Sir, I came for a job interview.
You said you came for a job interview.
Yes, sir.
So the reason you're here with this file is because you are for the job interview.
Yes, sir.
I talk am. Can you just stand up? Let me see you again. So you came for a job interview dressed like this?
Yes, sir.
Wait, you came for a job interview dressed like this? Did you come here to seduce me?
No, sir.
No, I go talk am. Because if I not do this thing now, they go talk say, we when the managers, we dey bad. So you want to tell me now that if you're in this company, all my managers, they will not lose focus?
No, sir.
No, sir. And you are dressed like this.
Sir, it's not about the dressing. You've not even gone through my credentials.
No, I don't have to go through your credentials, no matter, even if you have first class. Even if you have first class, everybody will lose focus. How can you dress like this? This is even job interview and you're dressed like this. What if you're coming for job? You will wear pants, bikini, and like as if you're going to beach.
Sir, please, please. I really need this job. My family depends on this job.
Your family cannot depend on this. You can't do ashawo here. You hear say we dey do ashawo? Which kind of woman be this now? Which kind of woman be this? Eh? Get out of my office. Come and take your bag. I said get out of my office. What is wrong with you? Please be going out. Be going out.
Sir, please.
No, no, no. You have to leave this place.
Sir, I really need this job, sir. I need this job.
How can you need this job? Look at what you're carrying in your behind. Turn your back again. Let me even show the world. To the end of, did you see this?
I need a job.
Insta blood, wait, wait. Post this thing.
Depends on this job.
I said get out of this place.
Please.
Be going, be going.
Please, sir.
What is wrong with you?
I'm begging you.
You're begging me what?
Please. Please.
Look at how you are distracting everybody.
Sir, please, please.
Anywhere you pass, even in this country, even goats and chicken, they will turn and look at you.
Please, please.
Don't beg me. Get up, get up, get up, get up.
Please.
I said get up.
Please, please.
Be going. Outside the gate. Be going.
Sir, please.
Get out.
Please, please, sir.
You see what I'm saying? Even this little child is looking at you.
Please.
How can you bring this kind of bomb to my office that you want? Be going. Go, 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 go.
Sir, please, I'm begging you, please. I really need this job, please. I'm begging
You cannot get a job here, madam.
Please, sir, please.
You're not even ashamed of yourself. Leave this place. What do you worry this guy now? Go, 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 go. I said go.
Sir, please.
Why are you turning now? You, madam, I am losing my patience.
I'm a good marketer.
You're a good marketer.
I'm a good marketer, yes.
Wait, you dey market kpekus?
No, sir.
I know you what you're selling. I know you are. Turn around, turn around. I know you are a good human resources manager.
Sir, you don't even go through my credentials. It's not about the house.
I don't want to go through credentials. I don't want to go through it.
I need this job, please.
Madam.
This job, please.
I will call the security.
Please,
Security, please come and throw this woman out of this place. Throw her out of this place.
Sir, please.
See, I see.
Sir, I'm begging you.
Get out, get out, get out, get out.
Yes, please, please, sir, please, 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 please.
Ah. What has this world turned into? I don't understand. Damn. Rubbish. Rubbish. What is this world turning into? Eh? I don't understand. Eh? Everything has become. How can this get dressed like this and come to my office? If I don't have the Spirit of God in me now, I would have gone astray. Rubbish. Eh? I don't understand. Eh? Okay. Madam, how are you? No, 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 no. Lizzie! Lizzie, come, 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 come. Why did you allow that girl to come to my office? Dressed like that, that she's looking for a job in this corporate company. Hey, listen, you don't do that. If I don't have the Spirit of God, what would I have done? Tell me, what would I have done? The next thing they will say, manager took a girl to the room. As if I don't serve God. Ah, I don't like this kind of thing. Even you, you.
Ǹjẹ́ ẹ káàbọ̀ padà. Nǹkan táwùjọ wa dà léléyìí o. Ọmọbìnrin un, iṣẹ́ ló wá lọ o. Ẹ̀yin náà rí n tó wọ̀. Nígbà tó ọmọbìnrin tó múra báwọn, irú iṣẹ́ wo ló fẹ́ kí wọ́n fóun nílé iṣẹ́ òun? Àti pé tí olùdásílẹ̀ irú ilé iṣẹ́ bẹ́ẹ̀ tó bá gbarú arábìnrin wọlé, kí lẹ rò pé yóò mọ ṣẹlẹ̀ níbẹ̀ náà? Èyí tó túmọ̀ sí wípé láwùjọ wa, a ti sọ ohun táwọn eléèbó a mọ̀ pè ní discipline, ìkóra ẹni níjàánu, a ti jùnú. Uprightness, kéèyàn ò dúró déédéé, a ti dànù.
N tá a wá ń ṣe ní ìsìn ni wípé ohun tí ò bá ṣá ti gbà ní fún owó lọ́wọ́ ẹ̀yìn ńlẹ̀, òun náà wá fi ń ṣe báyìí. Tírú gbogbo ìwà ìbàjẹ́ báyìí bá wá tẹ̀síwájú láwùjọ wa, kí lẹ lérò wípé yóò jẹ́ èrè fún àwọn ọmọ tó ń bọ̀ lọ́jọ́ ọ̀la? Torí wípé àwùjọ ti bàjẹ́, a sì rí pé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí ló nílò àtúnṣe. Ṣùgbọ́n a gbọ́dọ̀ wá fi dá ìjọba nìkan, a gbọ́dọ̀ fi dá ìjọba nìkan, torí wípé inú ìdílé kọ̀ọ̀kan la ti gbọ́dọ̀ mọ ṣàtúnṣe. Gẹ́gẹ́ bá a ti mọ̀, wọ́n ní fi ọ̀rẹ́ rẹ hàn mí, ń sì sọ̀rọ̀ ẹni tó jẹ́ fún ọ. Èyí tó túmọ̀ sí wípé ìwà táwọn ọmọ bá ń wù ń ta yóò sọrú inú ilé tí wọ́n ti jáde wá. Lọ́pọ̀ ìgbà míì sì ní, òbí tó bá bímọ tí ò bá tọ́mọ, ìwà oníwà nírú ọmọ bẹ́ẹ̀ ó mọ̀ wù. Torí wípé tẹ́ ẹ̀ bá gbàgbé, àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ láìpẹ́ yìí níbi táwọn arákùnrin kan ti kóra wọn jọ tó lọ ṣekú pa àwọn ìdílé kan. Ó ṣeé ṣe kó jẹ́ wípé nígbà tí irú àwọn ọmọ bẹ́ẹ̀ wà ń pínísín, tẹ́nu àwọn òbí wọn bá ti ká wọn látìgbà wọn ni wọn á ti jẹ́ dárú àṣà bẹ́ẹ̀, àbírú ọ̀ràn bẹ́ẹ̀ wọn á ti jẹ́ dárú ẹ̀ láṣà. Ẹ wá wo bọ́mọ obìnrin yìí ṣe múra tó wọṣọ èṣù bèlèké. Mo ṣe ládùúà o wípé gbogbo ojú tó ń wò mí, ẹ jẹun ọmọ kalẹ̀ o. Lọ́jọ́ ayẹyẹ àwọn ọmọ yín, ẹ sì ní dàwátì. Ṣùgbọ́n gbogbo wa bá a ṣe ń ṣe àmì sí ọ̀rọ̀ tí mo sọ yìí, ẹ jẹ́ á múṣẹ́ ṣe, ẹ jẹ́ á múṣẹ́ ṣe o lórí àwọn ọmọ. Ẹ jẹ́ á gbìyànjú tiwa ní ọ̀nà tiwa láti rí i wípé àwùjọ wa ó dáa. Ìṣẹ̀lẹ̀ ńlá, ọ̀rọ̀ tó ń lọ tí mo tún fẹ́ mẹ́nu bà báyìí. Ọ̀gẹ̀dẹ̀ ń pọ́n, a ló ń bàjẹ́, àwùjọ wa dìdàkudà. Eléyìí tá a fẹ́ mẹ́nu bà ní ìsìn. Bàbá kan mọ̀ ní tóun àtìyàwó rẹ̀ wọ́n jọ so wọ́n pọ̀ gẹ́gẹ́ bíi tọkọtaya, tó sì jọ ń pín pọ̀. Ńgbà wọ́n wá bímọ, ọmọ wọn obìnrin ti bàlágà débi pé ó ti tó lọ́kọ. Ṣùgbọ́n ńgbà tí ó dijọ́ tá à ń wí, lárákùnrin yìí bá pèyàwó rẹ̀ wípé òun fẹ́ rìnrìn àjò bí ọ̀sẹ̀ kan lọ síbì kan. Kò pẹ́ rẹ̀ lọ́mọ náà wá báya rẹ̀ pé òun fẹ́ rìnrìn àjò fún bí ọ̀sẹ̀ 2. Ìyá bá ní kò mọ̀ burú, láyọ̀ ló dé o. Àṣé tó ṣẹlẹ̀ ni pé bàbá yìí, bóyá àgbàyà ní ká pè àbẹ́ni tí ò lójútì, àṣé rìn àjò tó fẹ́ rìn tòun tọmọ rẹ̀ ni wọ́n jọ mọ̀ sí. Ní bàbá ìbámọ̀ gba ilé ìtura kan lọ, lọmọ rẹ̀ náà bá lọ bá ń bẹ̀.
Ìyá ò fura, èyí ń ìyàwó, wípé wọ́n ti ń gbé nǹkan gbẹ̀yìn òun. Bàbá yìí ń bá ọmọ rẹ̀ ní àjọṣepọ̀. N tó wá ṣẹlẹ̀ gan ni pé àwọn kan làṣírí ìtú sí lọ́wọ́ ni wọ́n bá pe ìyàwó, ló bá sì ń gbẹ́rẹ́ pàkọ́ wípé ọ̀rọ̀ tá a ní kí bàbá mọ̀ gbọ́, bàbá náà ní ọ̀gbọ̀ kò sì ṣẹlẹ̀ rí, a fi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Ìwọ ni ọmọ bó ṣe ṣera rẹ o, torí wípé ìfura tá a rí ni pé ó dàbí ẹni pé ọkọ rẹ tí ń ṣe bàbá àwọn ọmọ rẹ ó ní nǹkan kan pẹ̀lú ọmọ rẹ obìnrin. Arábìnrin ní òun ò tiẹ̀ lérò pé irú rẹ̀ lè ṣẹlẹ̀, pé kí ló fẹ́ sún ọkọ òun tírú èrò bẹ́ẹ̀ ò bá tiẹ̀ wá wá sí i lọ́kàn. Adìyẹ á mọ̀ jẹ́ fún ara wọn bí ìníyà ẹ̀ mọ̀ pé títí tó fi wá di wípé ìgbà tọ́rọ̀ wá pọ̀ ló bá ló dáa, òun ó kúkú mójú ajé kò ń sọ, òun ó lọ síbẹ̀, òun ó sì lọ ṣèwádìí bóyá ohun tí wọ́n sọ yìí lóòótọ́ ni àbí kì í ṣòótọ́. Ẹ̀yin èèyàn wa, ẹ já dókè lọ́hùn ná ká lọ wo ohun tó ṣẹlẹ̀. Mò ń bọ̀ ná.
Our own daughter, not outside daughter, not a stepdaughter, not my own daughter with him.
Jesus Christ.
Now, my daughter told me that she was traveling since 2 weeks now. And my husband told me that he was also traveling since 1 week now. Not knowing that my husband was in the hotel with my own daughter.
Hey.
That is why I called Sonia to come and follow me to the hotel where they are now, so that she will cover everything that will happen there, so that we will tell the whole world and show the whole world what is happening in this world, because it's an abomination.
Jesus Christ.
So it's an abomination.
Mama, please tell them, how did you get to find out about this?
Someone, I said, do you want me to repeat it again? Someone called me. Someone told me that my husband is having an affair with my daughter. And that is why I said Sonia should come and follow me down to the hotel where they are now. She told me the hotel where they are. That is why we are here now. We are heading to the hotel to go and witness it ourselves.
Hey.
Let it not be that someone told us. You understand? We want to witness this. We want to witness it ourselves. So that is it. We are see you as we are heading to the hotel where they are now.
Hey God. What is happening? What is really happening in this world now? Hey.
I don't know. Please, please, can we start going?
Madam, madam, we'll go. Hey, I'm feeling so bad. Madam, see, I just want you to calm down. Eh? I just want you to calm down. I know it's heartbreaking to see that kind of stuff. Eh? But I just want you to just calm down now. And let's just go there.
It's okay. I've heard you. So can we go now?
Yes, let's go. Okay, guys, well, we are going there now. So I will continue this video once we reach inside the hotel. Just allow me to do the talking, like when I knock, so that they will not hear your voice.
It's okay.
Okay.
It's okay.
Hello, is the receptionist?
Hey! Oh my God! What are you doing here? Stop it!
Ìròyìn ire wọlé dé.
Bẹ́ẹ̀ ni, ṣé wọ́n ní bá a bá porí akọni àfidà lálẹ́ gàràgà tó mú mi mọ́ kí yíkọ́ àmójúbá ìkànnì kan àrà ọ̀tọ̀, BGI Current, ìkànnì kan tó pójú owó níbi tẹ́ẹ̀tì mọ́ ìjẹ̀gbádùn àwọn ètò lọ́lọ́kan òjọ̀kan. Tá sì mọ́ mú gbogbo ohun tó ń ṣẹlẹ̀ jákèjádò àgbáyé wá sójú ìwòran yín níbi ká ṣàgbékalẹ̀ àwọn ètò nípa ọ̀rọ̀ tó ń lọ bíi ètò òṣèjọba, òṣèlú, ìṣúwọ́ná, eré ìdárayá, ọ̀rọ̀ lórí ìdàgbàsókè àwùjọ wa, ètò ọrọ̀ ajé, tìmọ̀ ẹ̀kọ́, ìròyìn nílẹ̀ yìí àti lókè òkun, níbi táwọn ọ̀jọ̀gbọ́n, àwọn alẹ́nulọ́rọ̀ láwùjọ ti mọ́ bá wa yànnàná àwọn ọ̀rọ̀ tó ṣe kókó. Ìkànnì BGI Current ló perégedé tó fi gbọ́ ọ̀rọ̀ jẹ́ka. Ìkànnì BGI Current ó bẹ̀rẹ̀ sí í mú àwọn ètò lọ́lọ́kan òjọ̀kan wá sójú ìwòran yín lórí ètò lédè Gẹ̀ẹ́sì àti èdè abínibí wa láti ọjọ́ 1 oṣù kẹta ọdún 2023. Àlàyé síwájú àti ìpolówó ọjà, ẹ kàn sí àwọn òpó wa lórí ayélujára lórí BGI Current Television, tàbí kẹ́ ẹ kàn sí wa lẹ́ka ìpolówó ọjà wa lórí 09079485035, 09079485035. BGI Current Television, ìkànnì tó kún fún ìgbádùn aláìlópin. Ẹ kú ojúlọ́nà.
Ẹ káàbọ̀ padà sórí ètò wa, ètò yín, ètò ọ̀rọ̀ tó ń lọ. Ó dá mi lójú pé gbogbo wa la wo fọ́nrán o, tá a fojú ara wa rí n tó ṣẹlẹ̀. Kí ni wọ́n wá fẹ́ sọlé ayé dà báyìí? Ìgbà tó wá di wípé kí bàbá kífẹ̀ẹ́ rẹ̀ mọ́ fà sí ọmọ rẹ̀ láti bọ́mọ rẹ̀ lájọṣepọ̀, kí ni ilé ayé wá dà? Àbí ṣé èdì lápẹ́lẹ́ ni àbí àṣàsí? Àfi kélédùà ó gbà wá, torí wípé àwùjọ wa, ojúṣe gbogbo wa ni láti rí i wípé a fọ̀ ọ́ mọ́, a ṣe gbogbo àtúnṣe tó yẹ, torí pé nígbà tí bàbá bá ń ki ọmọ tó bí nínú ara rẹ̀ tó ń kì í mọ́lẹ̀, ta la wá fẹ́ fẹ̀yìntì? Ta la fẹ́ gbọ́kànlé? Ta la fẹ́ nígbàgbọ́ nínú rẹ̀ wípé ah, ẹjọ́ ọmọ mi ó dúró ń bí, ó dá mi lójú pé kò lè séwu? Mo ṣe ládùúà o wípé ilé wa ò ní bàjẹ́ o. Bẹ́ẹ̀ sì ni gẹ́gẹ́ bí òbí, ẹ jẹ́ á ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ara àwọn nǹkan tá a gbọ́dọ̀ tún pàkíyèsí ara wa sí ni pé àwọn ọmọ wa obìnrin ò gbọ́dọ̀ mọ múra lójú wa. Ibi tẹ́ ẹ bá fẹ́ yà sọ́tọ̀ fọ́mọ obìnrin, ẹjọ́ wà lọ́tọ̀, torí wípé èṣù ò nílé, ṣùgbọ́n àgbọ́dọ̀ wàá fẹlẹ́ ìkẹ́wọ́ tí kì í bá ṣe pé ilé ayé ti wá bàjẹ́, kí bàbá ọmọ bá ọmọ rẹ̀ lò lájọṣepọ̀, ǹjọ́ ṣe ó ṣe é gbọ́ sétí? Kí ìyá ọmọ bá ọmọ rẹ̀ ọkùnrin lájọṣepọ̀, ṣó yẹ kí á mọ́ gbọ́rù nǹkan báwọn? Kéṣù mọ́ bá ṣe wá, kó mọ́ bá yá wa lò, ẹ jẹ́ káwa náà ká ṣe kí ni, ká mọ ohun tá a mọ̀ ọ́ ṣe. Mo sì ṣe ládùúrà lẹ́ẹ̀kan sí i, a ní dìdàkudà, bẹ́ẹ̀ sì làwọn ọmọ wa náà ò ní dìdàkudà. Ǹjẹ́ ẹ̀yin èèyàn wa, níbi tá a mọ̀ fi àdàgbà ètò òní tá a mọ̀ fi rọ̀ sí, òun la dé yìí o. Ṣe bọ́ ní bọ́kọ̀ bá ròkun, bó bá rọ̀ṣà, yóò fàbọ̀ fẹ́lẹ́bùté ni. Ó sì dá mi lójú pé lórí ètò wa tòní, a ti rí ọgbọ́n kan àbí méjì kọ́, torí wípé lórí ọ̀rọ̀ tó ń lọ, ọ̀rọ̀ tó ń mú ìṣítí wá fún wa ni láti ṣàwọn àtúnṣe tó bá tọ́ àtèyí tó bá yẹ. Mo wá ṣe é ládùúà lẹ́ẹ̀kan sí i pé wọn ò ní fi wá ṣe àpẹẹrẹ búburú lọ́lá Elédùà. Ǹjẹ́ orúkọ mi kò yí padà, Ọlálékan Ìgè, àrólé bàbá gbàgede ìmọ̀ náà ni. Mo tún wá ń fi àkókò ìrọ̀ ẹ̀yin olólùfẹ́ wa fún àfojúsọ́nà Ìkànnì kan tí ń bọ̀ lọ́nà, ìkànnì BGI Current. Bẹ́ẹ̀ ni, níbi tẹ́ ti mọ́ jẹ ìgbádùn àwọn ètò lọ́lọ́kan òjọ̀kan lédè Gẹ̀ẹ́sì àtèdè abínibí wa. Ǹjẹ́ ó dá mi lójú pé ní kété tí ìkànnì bá bẹ̀rẹ̀ iṣẹ́, ẹ̀yin gan ó rí wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan la ti ṣètò sílẹ̀ fún ìgbádùn yín, torí wípé ìgbádùn tiyín òun láyọ̀ tiwa, bẹ́ẹ̀ sì ni ìgbádùn yín òun nìrọ̀rùn wà. Mo wá ṣe é ládùúà lẹ́ẹ̀kan sí i pé ojú tẹ́ ẹ fi ń wò wá kò ní í fọ́, etí tẹ́ ẹ sì fi ń gbọ́ wa ò ní í di. Àìbámọ̀ bóyá ẹ wá ní àwọn tẹ́ ẹ fẹ́ polongo, tàbí ẹ fẹ́ polówó ọjà ni, tàbí ẹ láwọn nǹkan kan tẹ́ ẹ fẹ́ kí gbogbo ayé ó bá yín gbọ́ sí i. Ǹjẹ́ ẹ lè pè wá lórí ẹ̀rọ tó ń lọ lójú amóhùnmáwòrán yín, ẹ ké sí ẹ̀ka ìpolówó ọjà wa. Ó sì dá mi lójú wípé gbogbo ohun tẹ́ ẹ bá gbé wá, àtàjèrè ní ògórí rẹ̀. Ǹjẹ́ ẹ̀yin èèyàn wa, mo fẹ́ mọ relé bàbá mi báyìí, ìmọ̀ wa dágbére fún yín wípé a tún mọ́ pàdé láyọ̀ àtàlàáfíà. Lẹ́ẹ̀kan sí i, ẹ mọ́ bá wa buwọ́lu ṣánẹ̀ wa fún ẹ̀yin tẹ́ ẹ kọ́kọ́ mọ́ wò wá nígbà àkọ́kọ́. Mo ṣe ládùúrà wípé láyọ̀ láti mọ́ pàdé o. Ó dàbọ̀, ẹ ṣeun.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station.